Ẹ wo adúrú egbòogi olóró tí bàbá àgbàlagbà yìí gbé mì. Ọwọ́ àjọ tó ń gbógun ti rírà, títà àti ìlòkulò oògùn olóró lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency (NDLEA), ti tẹ bàbá àgbàlagbà ẹni ọdún 77 67 kan, Chukwuemeka Clement. Oògùn olóró kokéènì bíi 100 ló gbé mì síkùn bíi lùkúdì tó sì fẹ́ẹ́ gbé e wọlé sí orílẹ̀‐èdè wa láti ìlú Àbújá ni wọ́n ti gbá a mú. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún yìí ní ọwọ́ pálábá ọkùnrin onífàyàwọ́ egbòogi olóró náà ségi nínú pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá ni wọ́n ti mú un. Àlàyé tí ọkùnrin yìí ṣe ni pé ọ̀nà láti bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun kóun sì tún lè rí owó tù jọ láti fẹ́yàwó tuntun ló sún òun débi tóun fi ń gbé egbòogi olóró. Ó ní kò dín ní 30 ọdún tóun ti fi ṣòfò dànù nílé ayé òun tí òun kò sì ní àkójọ kankan ní gbogbo ìgbà tóun fi ń gbé lórílẹ̀‐èdè Brazil, Ethiopia àti Thailand. Nínú àtẹ̀jáde tí Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi tí í ṣe agbẹnusọ àjọ NDLEA fi síta lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ kẹjọ oṣù kẹwàá yìí, níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ̀ka tí àwọn èrò máa ń dé sí nínú pápákọ̀ òfurufú Àbújá ní ẹ̀rọ̀pílẹ̀ẹ̀nì Ethiopian Airlines tó dé láti olú ìlú orílẹ̀-èdè náà tí í ṣe Addis Ababa sọ ọkùnrin náà kalẹ̀ sí. Níbẹ̀ sì ni ọwọ́ ti bà á lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀hún. Ó ní ibi ẹ̀rọ tó máa ń ṣàyẹ̀wò tìfun-tẹ̀dọ̀ inú ara èèyàn ni wọ́n gbé e lọ. Níbẹ̀ ni wọ́n ti rí àìmọye ìdí oògùn olóró pélébé-pélébé nínú ikùn ọkùnrin náà. Babafẹ́mi ṣàlàyé síwájú sí i pé lásìkò tí wọ́n mú ọkùnrin náà dúró sí àkàtà àwọn òṣìṣẹ́ NDLEA fún àyẹ̀wò àti àmójútó, ìdí 100 oògùn olóró kokéènì ló yà bí ìgbẹ́ ní ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo oògùn olóró tó yà yìí ni wọ́n ní ó gbé ìwọ̀n tó lé ní kílò 2. Bákan náà ni wọ́n ní ọkùnrin náà ṣàlàyé pé nínú 30 ọdún tóun ti fi ṣòfò dànù lásìkò tóun gbé ní ilẹ̀ Brazil, Ethiopia àti Thailand yìí, òun fẹ́yàwó kan lásìkò ìgbà náà, ṣùgbọ́n tóun pàdánù obìnrin yìí láìsí ọmọ kankan tó da àwọn pọ̀. Ó ní nítorí tóun fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, tóun sì nílò owó láti lè fẹ́yàwó tuntun àti láti bẹ̀rẹ̀ okòòwò gidi lòun fi bẹ̀rẹ̀ iṣẹ́ egbòogi olóró ní gbígbé. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.